Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Wọ́n ròyìn Teslimu mo bá pé Teslimu ìṣèyàn rẹ̀ kò mọ̀ mí kò mẹ́bí mi fa ó dúró pòun àṣìṣòro ìsọlọ́hún tí ó ní pẹ̀kun ààbò ọlọ́run tí ó ní pẹ̀kun bá ń ṣe Fálájì Teslimu ọmọ onígbìndé.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Ẹni tá a ṣe lóore tó pọ̀ tonítọ̀hún wá mọ̀ pẹ́ dùn bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Igi tó ń sọ owó fún yàn tó ń ná ó yẹ ká tún ìdí ẹ̀ṣẹ̀ kó má bàa lè kú láéláé.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Àlàpà tó ó ti wo níyàwó kù lòún dòun amúgùn fẹ́wúrẹ́ oníwó olùlẹ̀ bí ògiri. Ìjì tí gbogbo èèyàn lè sá sí, à ń bẹ̀ Ọlọ́run máa jó wáwé débi tí ó mọ̀ kú kò ní tán fún bàbá kí mọ́ ò lọ́la oníṣẹ́ ńlá.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Àkìgbé òkèrè kámọ̀ṣẹ́ ni mo súnmọ́ Teslimu Yọdélé kí n tó mọ ìrìn èèyàn tó jẹ́. Òkà fún ni ká má retí ẹ̀san irú ìsún bẹ́ẹ̀ ní ìdìbò ńlá mi ò ní gbàgbé orísun mi. Bílẹ̀ bá ń ṣú bílẹ̀ bá mọ́ ó sì máa mọ́ pẹ́ wá.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Ohun tó mọ́ bá ìlú tó ń takìtì aráyé wá gbọ́. Ohun tó mọ́ bá ìlú tó ń takìtì tó ń takìtì tí ò bá dákẹ́ orí igi lẹ́lẹ́ mọ́ṣọ́ wà tí ó sì tún ti bẹ̀bẹ̀ lẹ̀. Ohun tó bá ojú sì bá mú ohun tó bá bá bàbá mi Aláàjì Teslimu Yọdélé ó ti bá mi Àìṣà kọ́lọ́ má jà àbúrò kan ẹ́ ẹ sàmì àdúrà kọ́lọ́ má jà àbúrò kan ẹ́ ò lọ́la Adéwálé.
Jazakumullahu khairan Falaji Teslimu Yọdélé Rídíwánu láì rẹpẹtẹ fàyà ẹ̀mí sùúrà ayáre abọ́lọ́hún tó kọjá ọlọ́dẹ fáwọn ọmọ Teslimu pátá.
Oríṣiríṣi ẹ̀dá pọ̀ láyé ó dá mi lójú. Oríṣiríṣi ẹ̀dá pọ̀ o aláṣọ kó jẹ́ ọmọ ẹ̀dá wà ẹnu wọn dùn pàjùbà ọwọ́ wọn dùn bẹ́gẹ̀dẹ̀ ẹnu wọn dùn bẹ́gẹ̀dú. Irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ni Ládélé ọ̀sán ń ó sì mú sẹ́wàrà fáná wọn kanáà líyà báwa gbé bàbá gòkè kò má rè lẹ́ mọ́